In 1799, a major movement that would form a crucial part of Lagos history began. In that year, Pa Obayomi, a traditional healer who lived in Isheri Olofin, was invited by Oba Eshinlokun, then the Oba of Lagos, to attend to the outbreak of smallpox in the commercial town. On arrival, Pa Obayomi settled at Enyogba, which was later renamed Agbole Ojikutu on Jagun Lane.
Bàbá Òjìkùtù Ọbáyọmí, òun ló wá láti Ìṣẹ̀rí the year of 1799. Ó wá ṣèkó ńgbà yẹn, ọba Ẹṣinlókun nílùú inú ọba Ẹṣinlókun. Ọba Ẹṣinlókun ló invite ẹ̀ sẹ́kọ̀ọ́ ńgbà tí smallpox ń jà ń lù. Àtòdẹ́kọ̀ ó bí Láàní Ọbáyọmí. Láàní Ọbáyọmí yẹn, òun ló bí Àmọ́dù Rufai Ìbíkúnlé Òjìkùtù àti Ìṣẹ́nàtù Àìṣemí. Pa Àmọ́dù Rufai Òjìkùtù, ìyá ẹ̀ jẹ́ Rebecca Pierce, ọmọ Reverend Awobo Pierce ní Tẹ̀sí l'Abẹ́òkúta.
It was a typical native compound bounded by Victoria Street, now Nnamdi Azikiwe Street, Ali Balogun, Oluwole, and Agarawu Streets in Lagos Island. It was here that Pa Obayomi gave birth to Pa Muhammad Lawani Obayomi, who married Madam Rebecca, the daughter of late Reverend Awobo Pierce from Itesi in Abeokuta. It was also in the compound that Pa Amodu Rufai Ibikunle was born to Pa Muhammad Lawani and Madam Rebecca Obayomi in 1870. Again, most of the children and grandchildren of Amodu Rufai were born and raised in the compound until it was compulsorily acquired by the Lagos State Government for the development of the Lagos Executive Development Board, now the LSDPC building. Papa Amodu Rufai Ibikunle, the grandson of the family progenitor, Pa Obayomi, had only one sibling, a half-sister known as Osenami Aisenu. Born in 1876, she died earlier without a child, making Pa Amodu Ibikunle Rufai the only child. Amodu Ibikunle Rufai had very little formal education. He did not go beyond the primary level at Ereko Methodist School in Lagos. Stepping into business, he veered from traditional medicine practiced by his grandfather and ventured into furniture making. It was to his credit that he recorded astounding success in this business. Being a man with great business acumen, Pa Amodu discovered the need to diversify into more rewarding business ventures. On the advice of his friend named Sumonu Ailara, he went into cow butchering and meat supply, which eventually bought him fame and fortune.
Now, many people know them to be butcher by trade. They don't come about butchery by accident, and they are not family known to be, I believe, butchers from the past. The incident during the First World War, when the first, better known as Ibikunle Ojikutu, won the contract for the supply of beef to the British Army.
Èrè Èkó ìnábi sí number 91 Victoria Street, now Nnamdi Azikiwe, agboolé ajá, agboolé wọ́n pè nígbà yẹn agboolé Òjìkùtù. Ìgbà tó dẹ̀ ó ní only first education, Ereko Methodist School ló ti jáde. Nígbà tó jáde Ereko Methodist School ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ furniture maker, kó tó di pé ọ̀rẹ́ ẹ̀ Simon Ara introduce ẹ̀ síṣẹ́ ẹran.
With the influence of H.S. Pierce of Olowogbowo, an uncle, he got the colonial government contract to supply beef to the Royal West African Frontier Force in Lagos before and during the First World War between 1914 and 1919. This grew his fortune considerably as his fame spread beyond Lagos. He also acquired the name Ojikutu, an appellation given to him by the King Drummers when eulogizing his entrepreneurship and singing his praise.
Òjò àwúrọ̀ tí ń bolówó nú ọkọ mi, ọmọ onítẹ̀sí tẹ́tí òròkì, ọmọ àjọgbẹrú májògbẹ̀kọ, ọmọ àjọgbòdìdè ènìyàn lọ́jà, ọmọ ọbẹ̀rúkú àárà míì, ẹrú ló ń sin ní ẹ̀kọ́ kì í sì ní ọ̀rọ̀ òjì kùtùkùtù pilẹ̀ ọ̀rọ̀ àtọ̀rọ̀ ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú. Ojúmọ́ kan oògùn kan, oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ní òkè.
Oríkì nìyẹn nídìí bàbá àbó Òjìkùtù gan, but a tún ní oríkì ti ìdí ìyá. Ìdí ìyá yẹn ti Madam Rebecca Pierce, ọmọ Lákèsì, ọmọ Ntẹ̀sí, ará Òròkì, ọmọ ológun ṣékété wéré àlùpàràdà sọ́gídé nìyàn, ọmọ èṣù ọjà ẹ ó gbọ́jà kalẹ̀, ó yọ pọ́npọ́tì, ẹni máa rajà rí pọ́npọ́ wọ.
Orúkọ bàbá fúnra rẹ̀, Àmọ́dù Rùfáì Ìbíkúnlé Òjìkùtù ló ń jẹ́, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ sí náà fi ń pè ní Òjìkùtù nítorí pé ó ní akíkanjú, ó dẹ̀ jẹ́ èèyàn tí ó múṣẹ́ lókùnkúndùn. Ibi tí wọ́n ti derive orúkọ yẹn ni pé Òjìkùtù pilẹ̀ ọ̀rọ̀, àtọ̀rọ̀ ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú. Bí orúkọ yẹn bó ti ṣe wà nìyẹn. Àmọ́dù Rùfáì Ìbíkúnlé Òjìkùtù lórúkọ bàbá gangan. Bá a ti ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ti ṣe gbé Òjìkùtù yọrí nìyẹn.
As proof of his new name, time management influenced Pa Amodu Rufai Ibikunle Ojikutu's business activities. He worked round the clock to ensure he got meat supplied to the market and other clients at dawn. To him, performance and quality were his key watchword.
Well, in terms of economic contribution, he was a leader of the Association of Butchers in Lagos. I mean, he stood, in fact, like a colossus in the economic life of Lagos, and he was noted for that. In fact, there's this song that in Ereko, there's nobody like Ojikutu. You know where Ereko is? If I can sing that song, can I? Lópópó Ereko, lópópó Ereko, kò sírú Ojikutu, lópópó Ereko. That is, there's nobody, none, that can excel the achievement of Ojikutus in Lagos, in Ereko, in Lagos. So that shows the extent or the profundity of his influence in the economy of that area.
In the religious sphere, Pa Amodu was a devoted Muslim. He was a member and teacher at the Lagos Central Mosque, where he contributed immensely to its building. In 1913, to be precise.
He was one of those who provided free furniture in doors and windows for the construction of the mosque. Pa Amodu Rufai Ibikunle Ojikutu was a celebrated socialite and community leader. He was a member of Ilupesi, known then as Ilu Committee. These were elite executives in the Lagos municipality that worked closely with late Herbert Macaulay and the British Commissioner of Lagos Colony. It was this committee that led the people to revolt against the imposition of the water rate levy. The levy was subsequently reversed. Pa Amodu was the chairman of Obanibashiri, a community organization. He was the first president of the Lagos Colony Butchers Association, a position that was later occupied by one of his sons, late Chief Alhaji Abdul Fattah Yekini Ojikutu, between 1934 to 1971.
Ẹbí ọmọ 24 ló bí. Ó dẹ̀ gbajúmọ̀ ńlù. Òun lórí ẹgbẹ́ ọba ní Bàṣírí, was the first Bashorun of Olúwọlé, was the first president of Lagos and Colony Butchers. After tóun kú ní ọmọ ẹ̀ Yẹ̀kínní Òjìkùtù ló take over.
Being the only child of his parents could be said to have influenced his polygamous lifestyle. He married seven wives and had 24 children from six of these wives. Prominent among the children were Chief Abdul Yekini Alabi Ojikutu, who was turbaned as the Balogun of Lagos Muslims and also honored as the Balogun of Lagos by Oba Adeniji Adele II in 1962. Alhaji Abdulaziz Adigun Ojikutu, who became Olotu Adini of Lagos, Otunbada of Lagos, and the Baba Adini of Ibikunle Ojikutu Central Mosque, and Alhaja Adijat Abimbola Salu, the first lady president of the Lagos State Butchers Association. The only surviving child is Alhaji Chief Ganiu Omowamiwa Ojikutu, who is being presented as the current Olori Ebi of the Ojikutu family, home and abroad. There are grandchildren and great-grandchildren, amongst who are late barrister Fatai Oladeinde Bakari, senior partner Burke & Co., and former chairman Boygis Engineering Limited and Ikoyi Club, 1938. Chief Shamsuddin Olabisi Ojikutu, the former managing director and the chief executive officer of the defunct Nationwide Merchant Bank, and husband of Alhaja Chief Sinotu Aderoju Ojikutu, first elected female deputy governor of Lagos between 1991 and 1993. Late Dr. Olawale Ojikutu, the first environmentalist in West Africa and the former director of Environment, Federal Ministry of Works. Late Professor Nosiru Ojikutu, the first neurosurgeon and consultant at the Lagos University Teaching Hospital, LUTH, and Chief Dr. Iyabo Forsyth, the Iyabiye of Lagos, and the former permanent secretary, Lagos State Ministry of Health. In spite of the academic pursuit of most of the children and grandchildren, a number of them still chose to continue in Papa's line of business of marketing meat in various markets, supplying beef to major companies such as UAC and UTC Foods, including teaching and general hospitals. Ojikutu Day 2014, which is the first in a series, is organized to celebrate the history, success and legacy of the family from the earliest times. It is also to celebrate the contribution of Papa, his children, grandchildren, great-grandchildren and others down the line to the development and progress of Lagos in particular and in Nigeria in general. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi.